Pẹ̀lú bí ọ̀rọ̀ gbajúgbajà olóṣèlú ilẹ̀ Haúsá ni tó jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kánò, tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kánò, Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, pẹ̀lú bí bàbá náà bọ́rọ̀ ẹ̀ bó ṣe ti ń dàrú mọ́ àwọn òwòye òṣèlú lójú lórí ibi tó fi sí gan-an, àṣírí ti tú nípa ìdí tí Kwankwaso tó fi sọ ọ̀rọ̀ tó sọ. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ààrẹ náà, àwọn náà ti fún Kwankwaso lésì ọ̀rọ̀ ẹ̀, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀ṣàkàṣoko ìní Kwankwaso ló fẹ́ máa ṣe lásìkò yìí. Ẹ rántí pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ní Nigerian People Party, NNPP, ìní Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso tó fi ọdún 8 tó fi ṣe ìjọba gómìnà ìpínlẹ̀ Kano, tó sì jẹ́ pé lásìkò yìí òun gan ló fa gómìnà tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Kano sílẹ̀ lásìkò yìí, ìyẹn gómìnà Abba Yusuf, tó sì jẹ́ pé òun ni ó lẹ́sẹ̀ lẹ́ẹ̀nú àwọn olóṣèlú tó wà ní ìpínlẹ̀ Kano báyìí. Ṣá o, láti oṣù mélòó kan sẹ́yìn ni ìròyìn ti ń lọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń wá gbogbo ọ̀nà láti fa Sẹ́nẹ́tọ̀ Rabiu Kwankwaso láti fà á mọ́ra láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ẹ̀, nítorí pé wọ́n ní Tinubu rí i pé àwọn Haúsá wọ́n ti ń dìtẹ̀, pàápàá àwọn alágbára wọn, ó sì ń wá ẹni tó lẹ́sẹ̀ ńlẹ̀ láàrin wọn tí yóò fà láti lè jẹ́ kó rí bò. Eléyìí ni wọ́n ló fi ń fa Kwankwaso, nítorí pé ó mọ̀ pé olólẹ́nu jù ní ìpínlẹ̀ Kano tí ìbò pọ̀ sí, tí àwọn Haúsá tó sì tún fẹ́ràn ẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ní Tinubu n tó gbà lérò tó sì fẹ́ ni pé bí Kwankwaso bá fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, òun gan lòún fẹ́ fi rọ́pò igbákejì òun Sẹ́nitọ̀ Kashim Shettima láti ṣe igbákejì òun lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ pé Kwankwaso ti ń bá Tinubu ṣèpàdé lápẹ́lẹ̀, kódà tó tún lọ ṣèpàdé lórílẹ̀‐èdè London, ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom lóṣù mélòó kan sẹ́yìn. Ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n tún jọ ṣe ìpàdé, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì pé lẹ́yìn ìpàdé náà ìní Kwankwaso ló lọ sọ̀rọ̀ burúkú sí Tinubu, tó ní ìjọba ẹ̀ òun fàyè ní àwọn lára ní Haúsá, àti pé pẹ̀lú báwọn Haúsá bá ṣe ṣe ìrànlọ́wọ́ fún láti di ààrẹ, kò ṣe nǹkan kan fáwọn apá gúúsù àti ilẹ̀ Yorùbá tó ti wá ló ń ṣe nǹkan sí. Ọ̀rọ̀ ló máa di wàhálà, ṣùgbọ́n àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ń wò pé kí ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ní Kwankwaso ti gbà láti ṣiṣẹ́ fún Tinubu ni iná ń tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀. Àpá méjì wà láwọn tó ń sọ̀rọ̀ dá sí o. Báwọn kan ṣe ní ọgbọ́n òṣèlú ní ti Kwankwaso ń lò, pépé Tinubu mọ̀ sí ọ̀rọ̀ tó sọ pé ó kàn sọ̀rọ̀ náà láti fi ṣí ojú àwọn olóṣèlú alátakò kúrò lára ẹni láti lè wò ó bíi pé ọ̀tá Tinubu ló jẹ́ ìní ó fi sọ̀rọ̀ ibẹ̀ ni wọ́n ń sọ pé ọgbọ́n kejì tí Tinubu tó ń dá pẹ̀lú Kwankwaso ni pé kó má wulẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC mọ́, kó o sì má parọ́ Shettima káriwo má bàa pọ̀jù nílẹ̀ Haúsá, ṣùgbọ́n kí Kwankwaso tó lọ fọ́ ìbò àwọn alátakò, kóun fúnra ẹ̀ tó lọ jáde du ipò nínú ẹgbẹ́ òṣèlú míì láti lè dín ìbò alátakò kù. Ṣá onígbà tí ó ń sọ̀rọ̀, ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu, ọ̀gbẹ́ni amòfin Daniel Bwala, ó jẹ́ kó di mọ̀ pé ṣékú ṣẹyẹ ní Kwankwaso, ó ń ṣọ̀ṣàká ń ṣòṣòkò, ó sì ní olójú méjì ni. Ó ní Kwankwaso fẹ́ máa jẹ́ ńlẹ̀ òrò jẹ́ ńlẹ̀ egún, ó lóun ò rírú òṣèlú bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n tó lọ́rọ̀ tó ń sọ, ó ló fẹ́ fi kó Tinubu láyà jẹ ni láti tètè tó pè sí ìpàdé láti bẹ́ẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì ní kò sí olóko àfẹ́gìrì àpá.